Èyí ni bí jàǹbá iná ṣe fi ọ̀kẹ́ àìmọye dúkìá ṣòfò lọ́fà. Ọ̀kẹ́ àìmọye dúkìá ló ṣègbè lásìkò ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná kan tó wáyé lágboolé Ọlọ́mọọba ní kòríta Éésà lágbègbè òpópónà Ọlọ́fà nílùú Ọ̀fà nípínlẹ̀ Kwara. Ṣọ́ọ̀bù mẹ́ta àti ilé oníyàrá mẹ́rin ló jóná ráúráú. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ àjọ panápaná ní Kwara, Hasan Hakeem Adékúnlé, fi síta, èyí tó tẹ Aláròye lọ́wọ́ lálẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù keje yìí ló ti ṣàlàyé pé ṣe ni àwọn ń gba ìpè pàjáwìrì léraléra tí ìpè náà sì ń kọlu ara wọn, ṣùgbọ́n nígbà tí àwọn gbé ìpè arákùnrin kan tó ń jẹ́ Habib ló pariwo pé iná ti ń ṣọṣẹ́ lọ́pọ̀pọ̀nà Ọlọ́fà nílùú Ọ̀fà. Adékúnlé ní ilé oníyàrá mẹ́rin àti ṣọ́ọ̀bù 10 ló ń jóná lọ́wọ́ nígbà náà, ṣùgbọ́n ṣọ́ọ̀bù mẹ́ta ni iná jó ráúráú tí yàrá mẹ́rẹ̀ẹ̀rin tó wà níbi ilé náà sì jó pẹ̀lú. Ó tẹ̀síwájú pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí àjọ náà dé síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n paná náà kó má bàa ràn mọ́ àwọn ilé tó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú rẹ̀. Adékúnlé ní dúkìá tó sọnù níbi ìṣẹ̀lẹ̀ náà tó 40 mílíọ̀nù náírà, ₦40 million. Ọ̀gá àjọ panápaná ní Kwara, Ọmọọba Falade John Olúmúyíwá, rọ gbogbo olùgbé ìpínlẹ̀ náà láti máa ṣọ́ra fún gbogbo àwọn nǹkan tó lè ṣokùnfà ìjàmbá iná láwọn inú ilé àti ọ́fíìsì gbogbo kí wọ́n lè dẹ́kun pípàdánù dúkìá sọ́wọ́ iná ọmọ rárá bí irú èyí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.